N tí mo rí ló gbé mi wá. Kí mo rí, kí ló gbé mi wá? Ó náà ni ọ̀rọ̀ lórí màdámù wa onítòtò mẹ́lẹ́tò, màdámù wa onísọ̀mù mẹ́ta, because wọ́n issue apology síta. Apology tán ṣe síta yẹn, ó jẹ́ scripted one, no emotional attachment. God bless you, sir. God bless you, ma. Oh, God bless you, ma. Tí n bá ti gbọ́ Chief Awikonko, mo ti mọ ìyá mi tó sọ bẹ́ẹ̀. So God bless you, sir. God bless you, ma. So now, apology yẹn gbé mi wá. Life ọmọ tó sì kẹta wọn náà, ó gbé mi wá. Mo ti sọ̀rọ̀ nípa rẹ̀ lọ́sàn-án, but that was kí n tó rí apology Sisi Alágbo, kí n tó rí comment Yinka TNT, because bàbá ń kìlọ̀ ìwà, bàbá ń pàrọwà fún èèyàn. Ọlọ́run ọba mi ń gbọ́, má mutí, mọ́ ṣàgbèrè, ájò ara wa là ń ṣe. Ọlọ́run ọba tèmi ò níyàwó tẹ́ fẹ́ gbà, kò níyàwó tẹ́ pè sí kọ́kọ́ sí kọ̀rọ̀, kò dẹ̀ lọ́tí tí ó tà fún wa. Gbogbo ohun tá a bá ṣe láyé yìí, ilé ayé wa ló wà fún. Gbogbo àwọn òfin pátá, gbogbo èèwọ̀ pátá, fún ìtọ́jú ayé ara wa ni. A ti sọ̀rọ̀ nípa àwọn èèwọ̀ tó jẹ́ èèwọ̀ mọ́tótó lásán. Ọ̀pọ̀lọpọ̀ má ṣe é ńlọ jẹ́ wípé fún àlàáfíà ara wa lásán ni, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ bá a bá ṣe é. Má jókòó sórí odó, má fọwọ́ gbèjò, má jẹ́ lẹ́nu ọ̀nà, má fọwọ́ kólẹ̀. Gbogbo àwọn èèwọ̀ ohun fún àlàáfíà ara wa ni. Má jẹ́ lẹ́nu ọ̀nà torí kẹ́ntì ó bá kọjá, ó lè tètè ráàyè kọjá, kò má disturb wọn. Ẹ ń bá wa lóun ọ̀fẹ́ jẹ́ kó o dìde kó lẹ́nu ọ̀nà tó fẹ́ dá ọ kọjá, kó má bàa gbọ̀ndọ̀ tí sóúnjẹ tó fẹ́ jẹ ń lè wọ́n wà fún. Ọ̀dà náà, má fọwọ́ kólẹ̀. Ẹ ń bá fọwọ́ kó, ẹ ń bá fọwọ́ kólẹ̀, ọwọ́ rẹ̀ ọmọ gbọ̀n bíi ta lárùn ẹ̀gbà. Bàbá ńlá arọ́ ni. Sharp object lè wà nulẹ̀ tó fẹ́ kó, kó má gún ọ lọ́wọ́ ni. Má fọwọ́ gbèjò torí òtútù àyà ni. Ẹ ń bá fọwọ́ gbèjò, àrọ́ san pa irọ́ ni, torí òtútù àyà ni. Káwọn ọmọ kékeré ọmọ sọ ní òjò dílé. Ẹ má jókòó lórí odó. Bí èèyàn bá jókòó lórí odó tó bá yasó, olúwa rẹ̀ wọ́n gbé gàjà méje kó tó mọ̀ kú. Baba ńlá arọ́ ni. Odó oúnjẹ la fi ń wá. Bẹ́yìn àgbàlagbà bá jókòó bẹ́ẹ̀, ọmọ kékeré ń wò yín. Ìjọ tó ná jókòó bẹ́ẹ̀ tí ó gbọ̀nsẹ̀ bẹ́ẹ̀, wọ́n ń gbẹ tẹ́ bá ti dẹ́rù bá wípé èèyàn gbọ́dọ̀ yasó sórí odó, wọ́n gbọ́dọ̀ gbé èèyàn gàjà méje. Àjà méje wo ló wà ládùúgbò tí tẹ́fẹ́ gbé èèyàn gùn nísìnyí? Ẹ ọmọ gbọ́dọ̀ jábọ́ lẹ́yìn abiyamọ. Bí wọ́n bá jábọ́ lẹ́yìn rẹ̀, iye ọkọ kan ó kú mọ́ lórí, iye ìyàwó kan ó kú mọ́ lórí. Baba ńlá arọ ni. Ká lè handle ọmọ kéékèèké with care, ká má bàa gbé wọn fún ọmọ kéékèèké tí ó jà wọ́n mọ́lẹ̀. Jíjà mọ́lẹ̀, wọ́n lè fa párọ́, wọ́n lè fẹsẹ̀ kàn, wọ́n lè fọrùn rọ́, wọ́n lè ṣe léṣe. So gbogbo àwọn nǹkan yìí fàlàáfíà ara wa ni. Ọ̀dà pa wá wá sórí ètò torí pé àwọn kan ṣe sọ́ọ̀mù mẹ́ta, àwọn kan ò ṣe sọ́ọ̀mù mẹ́ta. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ bá mi share program yẹn torí Ọlọ́run. Ẹ jẹ́ kí n bẹ̀ yín ni, ẹ bá mi share program yẹn. So torí pé àwọn kan ṣe sọ́ọ̀mù mẹ́ta, wọn ṣe sọ́ọ̀mù mẹ́ta, òun kọ́ ni kàyéfì. Ìdí ni pé ìgbìyànjú, the effort. God bless you, brother mi. God bless you with the sticker. God bless you, I love you. So òun kọ́ làkọ́kọ́, nǹkan ni yóò parí.
Fídíò mi ó jáde lọ́la, mi ó jáde lọ́sẹ̀ tí ń bọ̀, mi ó jáde lóṣù tí ń bọ̀, mi ó jáde lọ́dún tí ń bọ̀. Oríṣiríṣi fídíò wọ́n ń bára wọn dàpọ̀ nínú ilé ni ó jáde síta. But àwọn nǹkan tó attach mọ́ personality ẹ̀ tí ó ṣe nǹkan ọ̀hún, ó wà very very important. Then bí yẹn ò bá wà very very important, majority wa alákìyèsí ni wá, àmọ́ báyàn tọpinpin nǹkan dínkù kùndùn. Yorùbá ní olókùú lòun ò sòkú. Ẹ má gbàgbé àwọn abániṣe o. Wọ́n advice ẹ débi pé ìwọ tó ti fẹ́ mọ́kàn kó òun bí pọ́ fẹ́ sòkú bàbá ẹ, ó fẹ́ sòkú ìyá ẹ, ó fẹ́ sòkú grandmother ẹ, ó fẹ́ sòkú grandfather ẹ, tán bá advice ẹ, ó pick lọ́la wípé mo fẹ́ ṣe. Ṣùgbọ́n àwọn bàbá wa sọ pé olókùú lòun ò sòkú, abánisí ò gbọ́dọ̀ sọ pé kó lọ pa ẹyin ńlá. Kí ni wọ́n ń pè ní ẹyin ńlá? Màálùú tí kì í níwo yẹn náà ń pè ní ẹyin ńlá. So now, àwọn agbọ̀ràndùn agbọ́ alágbàtà tí sọjà dọ̀ wọ́n here and there, ṣùgbọ́n àwọn àṣírí tú jáde wípé fídíò yẹn wọ́n ń dilé àràbù ni. Now, fídíò tẹ deliberately fi síta, tẹ wá ń bẹ̀bẹ̀, tẹ wá ń apologize lọ́kàn yín, ẹ̀dẹ̀ ti bìlí pé tẹ bá ti ṣe fídíò, tẹ ti apologize, ó ti tán náà nìyẹn. N ti ń bí mi nínú ni pé àwọn èèyàn kan ò fẹ́ jẹ́ kéèyàn sọ̀rọ̀ ń pa ẹ̀. Wọ́n ní ẹ fílẹ̀ jàre, kálukú ló wà entitled sí life ẹ̀. Yes, sí life ẹ̀, you are entitled to your life nínú ilé rẹ, nínú bedroom rẹ, nínú sitting room ẹ, nínú building ẹ, nínú compound ẹ. Ṣùgbọ́n tó bá ti gbé life ẹ lórí social media, you are not entitled to it anymore. Fúnra lára ẹ ló gbé wá bá àwọn èèyàn tó wá ń ta wípé tó n tá à ń ṣe nínú ilé wa rèé o, ẹ wá bá wa dá sí i, because ìgbà tán pera wọn sínú ilé, we were not there. Kò sí kankan nu wa ń bẹ̀. Ńgbà tán lọ gbéra wọn lé, gbéra wọn lóòtẹ́ẹ̀lì, àsí ń bẹ̀. Ńgbà gbéra wọn sórí ibùsùn, àsí ń bẹ̀. Ńgbà tán kí nǹkan bọ̀ra wọn ń dì, we were not there. Ṣùgbọ́n moment tí wọ́n ti mú ìkan nínú irinṣẹ́ èṣù yìí, irinṣẹ́ èṣù ni o, ìwúlò tí ń bẹ lára ẹ̀ ò sí ká o, ṣùgbọ́n irinṣẹ́ èṣù ni. Gbogbo ń tó bá fẹ́ pátápátá mẹ́mẹ́. Ńgbà tán ti lè kìkan nínú irinṣẹ́ èṣù yìí mọ́lẹ̀ fúnra lára wọn tí wọ́n hàn kámẹ́rà ẹ̀, fúnra lára wọn tí wọ́n gbé síbi tí wọ́n ń ṣe, kò tún tí ì di gbogbo ayé ńgbà náà, ṣùgbọ́n fúnra lára wọn tí wọ́n tẹ̀ sórí ìtàkùn ayélujára, ó ti di ti gbogbo ayé. A máa discuss ẹ̀ náà. Sórí yín ò pé ni sẹ́yìn ò kí ń discuss tèèyàn ni. Gbogbo àwọn tó ń sọ pé ká mẹ́nu kò kán mọ́ dákẹ́, kán mọ́ sọ̀rọ̀ nípa èyí, majority wọn lẹ́nu wọn máa ń yá tó bá jẹ́ pé lòmíì ló ṣẹlẹ̀ sí i. Ẹ̀gbọ́n olórin kan ní ó ní bó sọ mẹ́lòmíì ló kó òun akéyèyé òun adákẹ́ o. Bó bá jẹ́ lòmíì ló ṣẹlẹ̀ sí, wọ́n bẹ̀yìn tí ẹ̀ ní mẹ́nu kú òun bẹ̀, ẹ̀ ní dákẹ́ ń bẹ̀. So bó ṣe wá rí yìí, kò sẹ́ni títí ẹ̀ ò lè bá. No one is saint, no one is perfect. Òní ni Sisi Alágbo, ọ̀la lè jẹ́ tọ̀dọ̀ mi. Kò sí bí mo ṣe wá fẹ́ stop yín pé kẹ́ mọ́ discuss ẹ̀, ẹ́ discuss ẹ̀. Kò sí tí mo fẹ́ sọ pé kẹ́ mọ́ ṣe yẹ̀yẹ́. Ẹni tí ó ṣe yẹ̀yẹ́, ó ṣe yẹ̀yẹ́. Àwọn kọ̀ọ̀kan náà sì mọ pity. Arábìnrin tó sì kẹta wọn, ó ló mú kí náà pè é Sinai, ká má dárúkọ torí live. Àwọn nǹkan tán máa ń mu tí máa ń gbẹ̀mí wọn, ó lọ wà lẹ́gbẹ̀ẹ́ òun. Mo lọ́ọ̀ fẹ́ kú. Bọ́ ọ bá fẹ́ kú, ò ní ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé ń pọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Àwọn ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ máa pàrọwà fún ọ, ìwọ ló nílé ayé ẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti kú lónìí. Arákùnrin tí àwọn ọlọ́pàá yìnbọn pa, kò sọ pé òun ó kú, kò ikú òwú kù, because ó tún ń bẹ̀bẹ̀ fẹ́mi ẹ̀. Wọ́n dẹ̀ wá wò pé kó gba tọ̀dọ̀ ẹ ló máa yá. Ìbànújẹ́ nìkan ò túlù. Òkú tí ì ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀, ìyá àti bàbá rẹ ni wọ́n lè léyìn o, family yín ló lè léyìn o. Nǹkan sígbà tó ń gbé kámẹ́rà sí ọ lójú, tó ń gbé kámẹ́rà sí ọ nídìí, fúnra lára rẹ lọ ń yáta tó ń ṣe yú yá yú yá yú yá náà kẹ́ kámẹ́rà sí ọ nídìí. Fúnra lára rẹ lọ gba fóònù lọ́wọ́ Sisi Alágbo tó record Sisi Alágbo àtọkọ tiẹ̀ náà. Ọwá ni wọ́n lo nǹkan fún ọ ní ọmọọmọ, kì í sì wọ gangan nu òdìkejì rẹ ní njó mu nǹkan ń bẹ̀ wọn náà fún ọ ní nǹkan mu, kí lọ wá mu? Ojú rẹ tá à ń wò nu kámẹ́rà wọn, àfi tó bá jẹ́ mi ojú ẹ̀ tá a rí nu kámẹ́rà wọn, fúnra lára rẹ fọwọ́ sí nǹkan tí wọ́n ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀.
Nǹkan wá ẹ̀sẹ̀ advice ẹ̀ kọ́ lọ kọ petition. My lovely sister, petition tó kọ sọ́gbọ́ ọlọ́pàá, tètè lọ gbà jáde fúnra lára ẹ̀. Yóò sọ pé ọkọ̀ petition mọ́ kò work. Ìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀ ní February, àṣírí tú ní May, ọwọ́ afẹ́ ọwọ́ ẹ̀sẹ̀ ń kọ petition ní May. Does that make any sense? Kò kọ́ ọlọ́pàá mọ̀ náà, kò sí test kankan tán lè ṣe mọ́. Ó ti wẹ̀ láìmọye ìgbà, ìwọ gangan ó ti forí sí ewé ìsopù, ó ti fi fọ abẹ́ láìmọye ìgbà. So yá ni kàrámọ̀ tí ò ní dì í tá ẹ̀sẹ̀ ń bá káàkiri lẹ̀. Advice kẹ́kọ̀ọ́ work mọ́. Ọwọ́ aláyè rẹ̀ bàjẹ́, kò ṣẹ̀ṣẹ̀ bàjẹ́. Gbówó ọ̀bàrún sí lè yàn ràn lọ́wọ́. Ọmọ tánà tí ó dẹjọ́ sí làálù pa aláyé lọ láyé ẹ̀. Bó bá sì wàá rẹ́ni tó fẹ́ ba yí ara ẹ̀ jẹ́, ìyẹn lè ràn lọ́wọ́. Ayé ta wà yìí, ní tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò gba kẹ́nìkan ẹ̀sẹ̀ mọ́ wàásù fẹ́nìkan, because ìwàásù gan òdówó, ìwàásù gan ẹ máa yín mú sí yàn ni. Ǹdẹ́ máa ṣépè fún yàn pé kí lọ́kàn tá ń fọ̀rọ̀ lọ, wọ́n máa ṣe bí ẹni pé àwọn làwọn gbọ́n jù, wọ́n máa máa advice èèyàn nìyẹn, ọlọ́gbọ́n ayé. Àwa náà dẹ̀ ní láti advice ẹ mọ́. Bó bá ti wo ni làá ṣèmọ̀lẹ́ ẹni làá fi ṣe, bó bá ṣe wù ọ́ ló ṣe lè lólé ayé ẹ̀. Now, kí n má fọ̀rọ̀ gùn, kí n tètè yọ̀ǹda ẹ̀yin ìyá àti bàbá mi. So mo wá rí apology Sisi Alágbo directed by Yinka TNT. Yinka, bó bá ń gbọ́ mi, mo lórí ọ̀fẹ́ láti mọ Yinka TNT níwọ̀nba. She's a public figure, very popular indeed, and I will never condemn what she is doing, but olójú inú olójú sàkúnla wa. Ńgbà tí Yinka bẹ̀rẹ̀, I was aware. Mo rí i pé ọ̀rọ̀ Yinka TNT, ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn èèyàn kọ̀ọ̀kan bẹ́ẹ̀, kì í sọ ọ̀pọ̀lọpọ̀. Ó jẹ́ kí n wo ìran tá a wà yìí, ó jẹ́ kí n wo generation tá a wà yìí pé this generation doesn't love truth. Wọn fẹ́ nǹkan tó serious, wọn fẹ́ nǹkan tó lè change life wọn, tó lè múlé ayé wọn dáa, tó lè mú wọn tẹ̀síwájú, tó lè mú ìgbé ayé rere bá wọn. They wanted to catch cruise because as far as I'm concerned, ntí Yinka TNT, sorry to you to mention your name, bó bá ṣe la o lè bú mi, kọ̀ọ̀kan èmi. Ntí Yinka TNT fi popular kì í ṣe ń tó yẹ kí ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjìrè gidi ó fi popular. Ọ̀rọ̀ olókólóbò àìgbé lórí social media. Ṣé ẹ ti dó ìyá ọkọ yín rí? Ṣé ẹ ti dó bàbá ọkọ yín rí? Ṣé ẹ ti dó àbúrò ọkọ yín rí? Ṣé ẹ ti dó ọ̀rẹ́ ọkọ yín rí? Ṣé ẹ ti dó ẹlẹ́hàá rí? Gbogbo àwọn nǹkan yẹn wà irritating. Sorry o, má bínú o, ìyá ọkọ mi o. Ọjọ́ ọjà ọ̀rọ̀ ló pé là ń ná o. Tiẹ̀ ń bẹ lára ẹgbẹ̀dú àrán, kò bá ti yẹ sọ́tọ̀, kò bá fi ṣiṣẹ́ alágbóólẹ̀. Oko àánú lọ́wọ́ àjẹ́ kó nù, because deliberately ni wọ́n upload kínní yẹn. Tó bá jẹ́ pé nìkẹta wọn lọ upload ẹni sọ ńlá máa face. Ọkọ níyàwó ni, ìyàwó lọ́kọ ni, ọkọ bíi sweet, ìyàwó bíi singọ́ọ̀mù, ìpanu làwọn méjèèjì. Kí ni ìyàtọ̀ nú ọmọ bá ń tálẹ̀ wọn? Ikú ògbé kan, ìkan jẹ́rù, ìkejì ń jẹ yẹ̀pẹ̀. Ìkan ògbé kan ní eégún ilé labala. Kí ni ìyàtọ̀ nú ṣiṣẹ́ alágbo? Kí ni ìyàtọ̀ nú ẹni tó péré lọ́kọ? Ẹnjìníà àdàgbà mọ́dánú afọ́nú amúmímọ̀ràwé, wọ́n ń pè ń jìgólò tó ń kọrin. I was like, ṣé lè serious? Ṣé lè mọ nǹkan tó ń ṣe báyìí? Life continues lọ́dọ̀ tiẹ̀. Àwọn èèyàn fi ń ṣe ẹ̀yẹ́ pé gbogbo ẹ̀pọ̀nù kìkì ńlá, gbogbo ẹ̀pọ̀nù orí ilé mi ò máa gbọ́n pọ̀n mu, máa kẹ́pọ̀n jẹ, máa kẹ́pọ̀n mu. Àlédì yẹn ń kọ́. Oh, mo ti mí sí gẹ́ yẹn, máa kẹ́pọ̀n mu, ẹ̀pọ̀n pàpàpà, ẹ̀pọ̀n lálálálálá. Ó dàbí eré lóòótọ́, ṣùgbọ́n kì í sọ̀rọ̀ eré. Ìjọ tó bá ká ní lára làádìkú kújó. Ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún, ẹ̀rín lèèyàn fi rín, because àwọn tó yẹ kó jẹ́ role model, tó yẹ ká rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ lára wọn, àwọn náà ń ba ayé jẹ́ yìí.
Nígbà tí Yínká bẹ̀rẹ̀, I was like, ah, well, ọ̀nà tí kálukú bá mọ̀ náà ni yóò fi eléyìí tèmi mọ̀ lèmi ń tọ̀. Péèjì mi ọmọ kú òní kọ̀mọ̀ tí ì pé 300,000 followers o láti 2010. Ká sọ pé ó wà active gangan ní 2018. That was almost 8 years ago. Àmì tí ìfọjọ́ kan wá sórí social media kí n wá blab rí, that is, kí n wá sọ nonsense rí, kí n wá sọ nǹkan tí ò ní túmọ̀, kéèyàn má rí nǹkan kan pick inú ọ̀rọ̀ mi. Gba àwọn bàbá àtìyá mi jẹ́ kó yé mi pé ayé kò tọ́ bí ó kọ olóòkọ wọn lóòótọ́ dọ́jà òkúta owó lọ́wọ́ ọ̀wọ́n ọ̀wọ́n lọ́wọ́n owó bówó là ń rèké. Àǹgbẹ̀ tí bá ń sọ̀rọ̀ dókódóbò fapọ̀n fàbò sàn ti láyín lábẹ́rí sàn ti ṣèkan rí, all sort of things. Mo á wò títí mo á wọjọ́ iwájú program yẹn, mo ní kò ní future. Èmi lèmi sọ bẹ́ẹ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, I am a philosopher. Ṣùgbọ́n bó bá sọ lójú àwọn èèyàn ńgbà náà, ọ̀tá ni ọ́. Guy kan náà bẹ̀rẹ̀ ńgbà yẹn náà tí mo sọ bẹ́ẹ̀ fún. Mo ní because gbogbo àwọn kan yóò ní foundation. Yorùbá lè máa catch cruise lónìí nítorí ẹ̀ kò ní future, wọn ò lè máa gbọ́ forever. Yorùbá yàtọ̀ gangan, ó yàtọ̀ gidi nínú ẹ̀yà. Nǹkan tó bá ti mọ̀ wípé ó lè ba yé àwọn ọmọ àwọn jẹ́, tó o bá ń ṣe, wọn ní nínú dídùn sí ẹ forever, because something of such wọ́n fẹ́ rí briefly kàn má rí mọ́. So gbogbo àwọn nǹkan yẹn ńlọ wà ńlẹ̀ pẹ̀lú Yínká tẹ́lẹ̀tẹ́lẹ̀. Everything you do in life must have foundation. Foundation la máa build lé lórí. Irú program yẹn lack foundation ní society ti wà nílẹ̀ Yorùbá o. Mi sọ ẹ̀yà mi, mi sọ lú mi. Bó bá jẹ́ China ní ìsìn, kò jọ wọ́n lójú. Bó jẹ́ Japan ní ìsìn, kò jọ wọ́n lójú. Korea kò jọ wọ́n lójú. India kò jọ wọ́n lójú. America kò jọ wọ́n lójú. London kò jọ wọ́n lójú. But Yorùbá, we are all cultured. Cultural aspect of us, a lè gbé sẹ́gbẹ́ kan, but anytime tá a bá rí, a máa embrace ẹ̀. Anytime tó o bá rí ọmọ Yorùbá l'Amẹ́ríkà tó kó sófì, tó wọ agbádá, tó dé fìlà, tó lò lẹ̀kẹ̀, ó tún wò lẹ́ẹ̀kan sí i, ó wò lẹ́gbẹ̀ẹ́ dandan ni. Kọ́ ọmọ láìkẹ́ ẹ̀, kọ́ ọmọ mọ̀ rí pẹ̀lú ìmúra rẹ̀ tó yàtọ̀, ó yẹ̀ wò lẹ́gbẹ̀ẹ́ kan. So Yorùbá fẹ́ràn àṣà, Yorùbá dẹ̀ fẹ́ràn ìkóra ẹni níjàánu. Wọ́n fún gbogbo nǹkan lódiwọ̀n. Ojú ara obìnrin Yorùbá kì í lanu gbàgá pé nǹkan ọmọkùnrin Yorùbá kì í lanu gbàgá pé. So láti ìgbà tọ́rọ̀ Sisi Alágbo tí wàá bẹ̀rẹ̀, kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ kọ́mọ́ dàbí ẹni pé Yínká ni mo wá attack. Kémi ó tó attack èèyàn, mo ti máa ń sán lórílẹ̀ o, because mo mọ̀ pé wọn ò ní gbẹ́nu onítọ̀ náà falágbàfọ̀. But èmi ò sọ reality mi dẹ̀ wojú tó fọ́ mi wọlé tó ṣèdè. Èmi àti Yínká TNT a kì í ṣe bí. We don't know each other from Adam and Eve. Jùpá ń pàdé ara wa lórí social media and àdẹ̀ríra lẹ́ẹ̀kan péré ilé ayé wa. Ẹ̀ẹ̀kan tí mo dẹ̀ rí náà, mo dẹ̀ rí pé somehow ó class rẹ̀. Mi ò kí ń bínú sẹ́ni tó bá ti class rẹ̀, ṣùgbọ́n inú tó máa ń bí mi sẹ́ni tó bá ti class rẹ̀. Yes, ẹni tó bá ti ń wo rẹ̀ above you, mi ò kí ń ní irú wọn bá ṣe nǹkan kan láyè mi, because I always remain myself wherever I find myself. Àwọn tá a jọ ń roll láti bẹ̀rẹ̀ ayé mi náà láti jọ ń roll the same. I've never seen myself as something special. Ibi tí mo ti ń rẹ̀ fọwọ́ ọ̀rọ̀wọ́ náà mo sì ti ń rà dòní. So mi ìríra mi bí àwọn èèyàn ṣe rí mi gbogbo gbàtàn sọ pé Awíkonko kò yẹ kó máa dá lọ sóde mọ́, máa mú security dání. Mo ṣe lẹ́ẹ̀kan, kò convenient fún mi, mo drop ẹ̀. Come on, mi ì rí mú mi, wọ́n ń sáré bá mi sílẹ̀kùn, bá mi ṣe nǹkan kan, kò convenient fún mi. That is not my nature. Mo Mo fẹ́ lọ bomi mo ẹ wò Ọlọ́wọ́ máa sọ mi jàre. Owó tí ń fìgbà security kọ́ ló kó yà jẹ mí tó bẹ́ẹ̀, kọ́ ló jẹ mí níyà tó bẹ́ẹ̀, ṣùgbọ́n kò mọ̀ mí lára. Bọ́lọ̀ bá wa ṣe mí lólówó lọ́la o, tó ṣe mí lápẹ́sìn lọ́la o, tí mo tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ o, tí mo á dàbí àwọn Wizkid, Davido, ńgbà náà ni mo tó ripe dé stage yẹn. I don't like packaging and I don't package anything in my life. I am real always. So now, Yínká ló post kìíní yìí. Ok, ẹni ọlá Sisi Alágbo post kìíní kan lénìí, 3 hours before, ok, 2 hours before àbí 2 hours after Yínká TNT bá post, ó bá repost yẹ, ó kọ, "My consultation days are Monday and Wednesday. Come for your agbo at Ológun Ẹrú, opposite Larry Mart filling station, Ìbàdàn." Mo ti bá advertise àbí phone number ó fi síbẹ̀, ó post ẹ̀ síta. That means nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò concern ẹ̀, lórí bí gẹ́gẹ́ bí market àbí marketing strategy pé bí ṣé ovarian náà máa ń pè é, kó tó di pé ó máa last, kó tó di pé ó máa kúrò lórí social media, kó n sáré fi tajà. N tí wọ́n wá ń sọ ni tí Yínká TNT wá post ní Ẹniọlá will rise again. Ń bo lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Sẹ́niọlá ti dìde tẹ́lẹ̀ ni? Ẹniọlá ò tí ì dìde. Àwọn èèyàn máa ń miss àwọn nǹkan kan mọ́ra wọn. Ẹ máa ń miss popularity mọ́ celebrity, kò já bára wọn mọ́. You can never call me a celebrity. I am not a celebrity. I am just a public figure. N ò tún popular gan, n ò tún popular dáadáa. So Sisi Alágbo yàtọ̀ sí public figure, ọkàn popular lásán torí ọjà tí ń tà, torí bọ́ọ̀lù ń ṣe kẹ́ ń bẹ̀. So kò tí ì ga tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí n bá máa ga, tẹ́ sọ pé mo ga, bóyá ńgbà náà mo ní special jet, mo lè afford gbogbo nǹkan, mo lè afford new cars. Are you getting me? Mo débì kan, àwọn èèyàn wá ń wúlẹ̀ lọ. Ìgbà yẹn ni mo ẹsẹ̀ rise. N ò tí ì rise sà, n ò tí ì rise mà. So as far as I'm concerned, Sisi Alágbo ò tí ì dìde rárá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó popular, ọjà rẹ̀ dẹ̀ ń tà. Ọlọ́run dẹ̀ kẹ́, Ọlọ́run fún lórí ọ̀fẹ́, ṣùgbọ́n kò máa lò. Ẹni tí ó bá ti wá mọ nǹkan lò, kí lọ́lọ́run máa ṣe máa ń gbà lọ́wọ́ ẹ̀? Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní gbà lọ́wọ́ ẹ̀ o. Ọlọ́run ó fi eléyìí kọ́ lẹ́kọ̀ọ́, bóyá láti ibẹ̀ yóò tún lé ayé ara ẹ̀ ṣe, because lady yẹn jẹ́ kó yé wa wípé ìmọ̀ ń tà á sókè òkun ni. Ìyẹn ń sunkún, ayé òun ti bàjẹ́. Ayé rẹ̀ ò tí ì bàjẹ́ o. So now, ẹja sáré gbọ́ apology Sisi Alágbo. Okay, ká gbọ́ apology Sisi Alágbo, 1 minute 6 seconds péré ni. Sorry.
Mo fẹ́ fi àsìkò yìí bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà pé kó má bínú sí mi. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ ìyá mi, mo bẹ̀ ẹbí mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Omi ṣàṣegun, mo bẹ̀ gbogbo alágbo kó má bínú. Mo bẹ̀ ìyá bí ọmọ ayé, ẹ má bínú, ẹ má da omi nù tọmọtọmọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ Ọlọ́run ọba náà kó ṣe àforíjì fún mi, ní ọkùnrin, ní obìnrin. Mo bẹ̀ yín, gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́.
Lọ́wọ́ àbíjókòó ń bolo ti ṣe Ọlọ́run? Kí lọ́kàn Ọlọ́run pẹ̀lú rádàdà tó ṣe? Ó ṣe Ọlọ́run náà, ó ṣe ilé ayé ara ẹ̀, ó dẹ̀ ṣe ara ẹ̀, ó dẹ̀ ṣe àwọn ẹbí ẹ̀. Ó ṣe Ọlọ́run náà, ń bolo ti sọ Ọlọ́run ńgbà yìí ṣe pọ̀ pa àyàn.
Nítorí Ọlọ́run, ọmọ yìí ni mo jẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ti ṣàṣìṣe, mo ti ṣàṣìṣe, mo ti regret gbogbo mistake mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tó ní ilé ayé, ẹ má bínú. Gbogbo ẹ̀yà bí ọmọ ayé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, mi láwìjáre kankan lẹ́nu, mi ní àwíjàre kankan. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀. Ọlọ́run tó tóbi jùlọ, mo bẹ̀ yín. Ọlọ́run, ẹ má bínú. Gbogbo ẹ̀yà bí ọmọ, ẹ má bínú sí mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀bẹ̀ ní. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ ṣàforíjì ọmọ yìí Sisi Alágbo. Ẹ dáríjì mi, ẹ dáríjì mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú.
Ọba kọ́ ti fídíò. Ẹ jọ̀ọ́ o, ọmọ yín Sisi Alágbo ní bẹ̀ yín o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ó ń bẹ Ọlọ́run náà pé kọ́lọ́run náà má bínú. Well, like I said, òkú tí ì ṣe tẹni ọjọ́ tó fọ̀. Ẹ jẹ́ n play kékeré nínú ọ̀rọ̀ lady yẹn kí n kàn fi kásẹ̀ ọ̀rọ̀ mi. Kékeré náà ní n play ń bẹ̀. Mi ì fẹ́ lò kọjá ìṣẹ́jú 5 sí i. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo ti sọ lórí ọ̀rọ̀ Sisi Alágbo. Ó ní kẹ́yìn abiyamọ má da omi nù tọmọtọmọ. Ẹ má ṣèṣe abiyamọ tínú ń bí tó gbọ́ ọmọ jù sáàrin èrùn, bínú rẹ̀ bá rọlẹ̀, èrùn tó gbọ́ ọmọ sí láàrin sínú tiẹ̀ ó rọlẹ̀, sínú tiwọn rọlẹ̀, àbí rírí táwọn bá rí ọmọ, oúnjẹ làwọn rí. So ẹ má bínú sí o bó ṣe sọ òun o. Ọmọ wí kò mọ̀ wí, ó dénú ẹ̀ kò dénú ẹ̀, ó sà ti apologize àbí? Still, òkú tí kìí ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀. Ẹ ń bá ọmọ lákàn bí òní fi gbẹ́ ẹ̀ mú mi. Àwọn tí wọ́n mọ̀ ọ́n, tí wọ́n ń patronize, àwọn tí ń bá ara jà, àwọn tó ń jọ interact, àwọn náà lè bí ẹ̀. Èmi ń tèmi, fírífírí ni mò ń máa rí gbogbo wọn. Kí nìdí? Time mi, mo ní nǹkan pàtàkì tí mo fẹ́ fi ṣe. Àwọn programs wà tí mo máa ń wò lórí social media, wọ́n pọ̀ gan, ṣùgbọ́n ní program tí mo fẹ́ wò lórí social media, mo máa ń rí nǹkan kọ́ ń bẹ̀ o. Ó máa já àwọn program tí mo máa rí ẹ̀kọ́ kọ́ ń bẹ̀, oríṣiríṣi interviews, oríṣiríṣi motivational talks tí mo máa learn one or two things ń bẹ̀, mo máa ń wò dáadáa. Ṣùgbọ́n bíi tí n ti ní rẹ̀ kọ̀ọ̀kọ́ ń bẹ̀, ò lè rí mi ń bẹ̀. Tó bá wá rí mi ń bẹ̀, mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Nbà tí ń wádìí, màá wádìí rẹpẹtẹ kí n make sure pé mo ní ẹ̀rí tó pọ̀ lọ́wọ́ láti jagun, torí gbogbo ohun tá à ń wá sí lórí social media, ogun ni o. Táwa jagun ẹnu, Yorùbá lẹ́ni tí ó sọ̀rọ̀ dòótọ́ yóò jagun ẹnu, ẹni tí ó sòótọ́ dirọ́ yóò jagun ẹnu. So ọ̀rọ̀ Sisi Alágbo ti rí bó ṣe rí o. Bọ̀ fáǹfààní ẹ̀yin tẹ̀ láǹfààní àti gbọ́, ẹ jẹ́ ń play ọ̀rọ̀ lady tó sì kẹta wọn níwọ̀nba. Màá kàn rọ́ ọ̀nà ẹ̀, màá sọ gbólóhùn bíi méjì lé lórí.
No, it was face to face. She called me inside her car to tell me, so I didn't record it. I did not even know that that's what she wanted to tell me.
So who leaked the video? Who leaked the video at first?
It was the husband. He said he wanted to mistakenly send it to his channel, his Facebook channel. So he now sent it.
Now, ó fẹ́ mistakenly send ẹ̀ sí Facebook channel ẹ̀. Ẹ̀ wá lọ sí kí n bọ̀ lọ send ẹ̀.
To his, he wanted to send it to himself, then he sent it to his Facebook channel. I now told him that, boy, I did not ask you people to make any video. And when I caught them making the video, I questioned them. They said they are not saving it. And I asked them to delete it. They promised me they deleted it. They reassured me that they deleted it. And in the morning, they now called me that they have something to tell me.
I have a question for you.
Hold Yes, I go on, sir.
I have a question for you.
You
I have a question for you.
I was not paid any money.
How did
And they asked
Hold on, hold on, hold on, lawyer.
how did
Yes, Auto quick.
Wọ́n drug me, wọ́n ti báyìí mi, I went to do my school there ni o, school ni mo lọ ṣe ń bẹ̀ o. So she asked me to stay in her house, that since her place is closer to my school. I did not know that they have other intentions. I don't know that they want to use me for exploitation. I never knew. And now I cannot go to school again. My business has gone down because I'm just a young girl starting my life. I was selling skincare before I said let me go and continue my school. I'm just 23 years old. I'm just starting my life. This thing has made me lose my relationship for 4 years. Oh, I don't have anything again. My parents, I don't even know how to face them. I'm very, very disappointed at myself.
All right. The question is that did you know about this video? Yes or no?
When I knew about the video, I asked them to delete it. They did not even tell me that they were making video. When I caught her making it, I asked her that no, she said it's just their fantasy. And you know that before then, they threatened me already. And she promised that she's not saving the video. So in the morning, I think when the whole thing happened was when they were now begging me that anything I want to do, that anyway I want to take the man to, I should take him to that. Last last he's going to sell his car to sort the damages. I was just crying that what is car compared to my name that I've been building for years. I used to suffer before I make any money that I have. Everybody, that's why my name has not even gone far, because I don't do it online. I don't come online for validation. I'm just making my money underneath. So this was what she said.
She called me. She said, "How are you? You know I like you so much." I said, "Yes, ma." She now said, "My husband too likes you." I said, "Thank you, ma." She now said, "There's something I want to tell you, but it's a secret." I now said, "Ah, that was that." She now said that if I hear that I should promise that I'm not going to tell anybody about it. I said, "What is it?" I mean, I was already feeling indebted because I saw them as mother and father figure. I never even thought that they were going to tell me anything like that. So I promised her that, okay, any secret you want to tell me, I promise you I will keep it. So she now said, and as she's telling me like this, I cannot say no because I've heard about it. And I said, "What is that?" She now told me that she's interested in me, that she and her husband, that there is this thing that they used to do outside, that they've done it to other people. I mean, how did she even say? She said there's one of her friend abroad that they used to do it together before, and she does not want any social media dragging, that if I go outside and go and talk, that she's going to make sure that she ruined my life, that she spoils my life, and as I've heard about it. So I was just living in fear. Everything I did is not conscious because normal me would never do such a thing. The man is not even somebody that I can even look at. And ever since then, I've been dying in silence. My BP is now 170. They are now recommending BP drugs for me. These people have damaged me. They've damaged me.
So on the day, on the Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, sorry, darling, sorry.
Me.
We can hear you, and you know I'm sure it's been a difficult time for you. My other question is: so on the day that you then went to meet them, did you eat or drink anything? Were you substance affected? Like,
They gave me drink. They told me that they just want to chill out. They did not even tell me that they were going to any hotel. I never knew they had other plans because I was very, very. She still made me feel safe with her after everything. So I thought that they were just going to chill out as husband and wife. I even have the video of when they were dancing. I still have it on my Snapchat as where they went to. So they now gave me drink. Yeah, I'll send it to you. They gave me a drink. So I think they spiked my drink. So I was not even feeling myself. Slow poison is not something that if I take or I used to feel any type of way because it's not a harsh drink. So that day, the way I felt, I've never felt that way before. I don't even know how I even got to the hotel. I don't even know. I slept till I got to the hotel. These people just took advantage of me, oh, and they have spoiled my life like this. I don't even know where to start from.
Kò mọ bó ṣe dé hòtẹ́ẹ̀lì, kò mọ bó ṣe wọnú mọ́tò, kò mọ bó ṣe sọ̀kalẹ̀ lóòtẹ́ẹ̀lì, kò mọ bó ṣe gòkè, kò mọ bó ṣe bóyá dá bungalow dẹ̀ ni, kò mọ bó ṣe sílẹ̀, mọ́ ṣe sílẹ̀, kò mọ bó ṣe wọlé, kò mọ bó ṣe dórí bẹ́ẹ̀, kò mọ bó ṣe bọ́ pátá, kò mọ bó ṣe bọ́ ṣòkòtò, kò mọ bó ṣe gbogbo ẹ̀. Ṣé dèdèrìn ló pe gbogbo wa ni?
Your life is not spoiled. This
I'm just starting my life. I don't say let me just go and put. I'm the firstborn of my parents.
This is my last question, just so other people.
So my sister wants to be online.
This is my last question, just so other people can engage with you. So after everything happened, did they give you any money? Like, what did they say?
They did not give me any money. She did not give me any money. She did not offer me any money. She was only begging me. She was only begging me, and I did not answer. She was now telling me that anywhere I want to take the husband to, I should take him to go. I was just crying. I was very, very helpless.
All right, okay, calm down, calm down. Oh, yeah, now, what year did this happen? What date?
It happened this year, February this year.
February.
Yes.
So it just
That was the time I was writing my exams. I did not even, I was unable to concentrate on my
So how did you meet? Okay, fine. The question is that how did you meet Sisi Alagbo? How did you know her?
Yes, my okay. I gained admission in Poly Ibadan last year November. So my mom took me to. She wanted to buy art from Sisi Alagbo.
What time
Though I already have where I wanted to stay at Ibadan. So when we now go to Sisi Alagbo's place, she saw me. She was asking that, "Who is this?" My mom told her that she's her daughter. So she said, "Where am I going to?" And with my bag, because I was carrying my load, I just wanted to resume school. So when we now told her where I got accommodation, when my mom's friend, my mom's other friend, I wanted to stay at that place initially was, she said it's very far, that her place is still closer to the school. And we trusted that we saw her as somebody that is good because the way she welcomed me, and I did not even ask her for accommodation. I didn't ask her. She was one that said since her place is closer, then I should stay there. I didn't know they had other plans. I didn't know that she's now that I'm just saying that all these videos, this is not the first time she used to sell it to Arab people. It's just so unfortunate. I'm the one that is just
Nbi tí mo fẹ́ mú jáde ńbẹ̀ náà nù pé this is not the first time that she was sending it to Arab people. Ó wà deliberate, ó wà commercial bí àṣà Gbẹ́ngà Adébóyè, ó wà publicistic, sometimes ó wà linguistic, many times ó wà statistic. Ó ga fún ọtán rí London, alábẹ̀fẹ́ ti London dé London Guana, London Guata, London Guana, London Guata, London dùn, London dùn, London lílẹ̀, London nọtíkà. Bó bá wọ̀lú London, ọ̀rẹ́ lajú ẹ̀ sílẹ̀, àwọn kan jẹ́ spectre, àwọn náà ń gbé inú London, àwọn Mrs Cinema, too smart to be too nice, this man to be too nice. Wọ́n gbọ́n fífi wọ́n á fẹ́ dé ọmọ lẹ̀ kó má bàa pàdé lọ́ọ̀kì rárá. Wọ́n tó ń bẹ l'Amẹ́ríkà, béèyàn ò bá múra yóò lu gbàdí wọn. Ẹ̀jẹ̀ owó ẹrú ìbáni kò tí ẹ̀jẹ̀ owó ẹrú ìgbani Kò tí ì tán nínú ọmọ Naija, àmọ́ to God be the glory. Alábẹ̀ẹ́fẹ́ ò gbárù ẹ̀fẹ́ nìkan wàláì. Ẹni rí mi yé nǹkan lórí ye, ẹni rí mi yé nǹkan lórí ye. Gbẹ̀yàn bá sọ mí nù, ó parí. Béèrè lọ́wọ́ onítàn, ó lè yín mú, àmọ́ ó sọ fàánú dandan yóò padà dùn onítàn òun bó pẹ́ bóyá fún ẹ̀tàn rí London. Alábẹ̀fẹ́ ti London dé. Well, díẹ̀ tó nù nǹkan nìkan láò. Ah, ok, Ọlọ́run kan fẹ́ expose wọn ni. Mo róríṣiríṣi comment tí mo fẹ́ sọ̀rọ̀ sí. Reality ni gbogbo nǹkan tẹ̀ ń sọ ní comment yẹn. Kì í ṣe first time wọn lélẹ́yìí, wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Nǹkan kan náà ni máa ń kó síyàn lẹ́mìí. Send ẹ̀, send ẹ̀, a máa fi popular ẹ, send ẹ̀. At least àwọn èèyàn tiẹ̀ a máa go. Béèrè mi lọ́wọ́ wọn ni pé àwọn tí Toto Mẹ́lẹ́tò wọn jáde sẹ́yìn sẹ́yìn tán go viral, mélòó wọn ló live to tell story nísìn? Mélòó wọn ló remain the same? Mélòó wọn ni popularity yẹn sì remain? Ẹ̀rántí tí mo yọjọ́ òní, mo múra mo mú jẹ ni. Ẹ ń bá dẹ̀ wá ń fọkàn sí pé bíi Tiwa Savage ní kinní kankan kan, ó yàtọ̀ síra wọn o. Ọlọ́run mọ nǹkan tó ṣèèsì yàtọ̀ sí nǹkan tẹ́ ẹ màmá ṣe. Tí mo yọ wà deliberate, tí Sisi Alágbo wà deliberate, tìkan náà tí wọ́n lọ fẹ́ fẹ́ nìkan tó ná yàwó wa rẹ̀ ránṣẹ́, ó wà deliberate. Tí Tiwa Savage kò wà deliberate. Torí ẹ̀ lọ́lọ́run ṣe mú jẹ́rí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà lọ jẹ́rí ẹ̀ o, bọ̀ kò dín popularity tiwa kù, torí pọ́lọ́run rínú ẹ̀, ó dẹ̀ mọ̀ wípé wọ́n fẹ́ fi báyé ẹ̀ jẹ́ ni. Ẹ̀ǹtẹ́ bá wá dúró nídúró pé kẹ́ báyé ẹ̀ jẹ́, Ọlọ́run á dúró nídúró wípé ókè, ìwọ kọ́ lọ́lọ́run, èmi lọ́lọ́run ní títí wá yẹn, because every one of us ló pìtì ẹ̀. N ta dẹ̀ sọ́gbà náà ni pé kò sẹ́ni tí kì í ní ìbálòpọ̀. Gbogbo ẹni tó ti mature, tó ti mọ ibi tán fi sí àti ibi tán ti gbà á, gbogbo ni wọ́n ń ṣe, gbogbo ala ń ṣe nínú ilé. A dẹ̀ calculate irú títí wá yẹn, bó lẹni yẹn ṣe rí record sóńtọ̀ mú fóònù dání ni. No shade tó nítọ̀ ń lò ló fi record ẹ̀. Ìyẹn glass tó wà lójú ẹ̀ ló fi record ẹ̀. Ìyẹn lè fìgò sójú kéèyàn má lè béèrè lọ́wọ́ ẹ̀ pé irú ìgò wo ló gbé sójú yìí o, because láyé ìgbà yẹn kò sẹ́ni tó tí majority àwọn èèyàn tí mọ̀ wípé àwọn ìgò kan wà tó jẹ́ pé kámẹ́rà ìgò ni. So gbogbo tí ń lọ là ń fọkàn bá lọ, àmọ́ tó real, àmọ́ eléyìí tán package, àmọ́ eléyìí tí ò real. N tó piss me off ni apology Sisi Alágbo kò real. Bóyá kẹ́ lọ tún mi package ndo. Àwọn èèyàn ti gbọ́ ń tẹ́ sọ o, wọ́n dẹ̀ ti gbà o, because ọ̀rọ̀ Nàìjíríà, bí tẹ́ bá ti ń sòótọ́ ọ̀rọ̀, wọn àní fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ. Ó ti tó jàre. Èèyàn tí ò bá ṣe rí kó cast stone àkọ́kọ́. Ta ni ò ṣerú ẹ̀ rí? Ta ni ò láṣìírí? Ta ni ò ní kinní kan? Lóòótọ́ ni, ṣùgbọ́n èyí tó bá tú ẹ̀já sọ. Ẹ ń bímọ sọ́jà lọ́sàn-án gangan ló ní ká yọ wá wò dí òun. So kò jù bẹ́ẹ̀ lọ. Ní tí bá ti ń bẹ́ ń ta òun, ẹ̀já discuss ẹ̀.